Yeah, o, àwọn afáwa o, Ọlọ́run bá nìkan ìmọ̀lẹ̀ ni wọ́n jẹ́ fáyé o, dáwọ́ láyìn ò má ní kú o, àmì kí ẹ láṣẹ pẹ́.
Àwọn afáwa.
Àmì náà
Ọlọ́run bá ní kí wọ́n.
Bá ní káwọn àfa Ọlọ́run.
Dáwọ́ láyé ò máa ní kú. Àmì kí ẹ láṣẹ pẹ́.
Yeah, àwọn àfa wa o, àwọn àfa tí a ìmọ̀lẹ̀ ni wọ́n jẹ́ fáyé o, Ọlọ́run bá nìkan o, dákun Ọlọ́run bá ní sọ mọ́ dáadáa o làtàn ní rúurú o, àmì náà ní kẹ́sẹ̀.
Àwọn afáwa.
Àwọn àfa wa mọ́ bẹ̀ wájú.
Ọlọ́run bá ní kí wọ́n. Ìmọ̀lẹ̀ ni wọ́n jẹ́ fáyé.
Mo ṣàdúrà o.
Láyé ò máa ní kú. Àmì kí ẹ láṣẹ pẹ́.
Mọ́tòlá Alimi Zulu mọ́tòdì ní sowó ní mímọ́ kan o, ẹgbẹ̀rún èèyàn ní báfa kan bá kú, ẹgbẹ̀rún èèyàn ló kú. Ìmọ̀lẹ̀ lẹ́jẹ́ fáráyé o, òun sálẹ̀ jẹ́ o, fẹ́dà ayé gbogbo ẹni ní tàlùfáà bá o, ajẹyẹ nìṣu èmi ò mà lè fojú dín o, àròlé ànábì o.